Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ̀n, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ìbà fún Ọlọ́run Olódùmarè, ọba gbójúgbójú onígbójú, ọba gbójú agbójúgbójújù kágbó, ọba naninani tí iná jàǹdùkú ṣìnà lé wọn, rẹ̀nìrẹ́ni tí rẹ mẹ̀kúnnù lẹ́kún, olùkángun sì kángun tí kángun málágbára sọ alágbára dojo, ọba gbanigbani tí gbani lọ́wọ́ alágbára kágbára tó lè fẹ́ máa fi agbára kágbára gbani. Kábíyèsí rẹ o. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Lónìí, mo tún wà ní ọ̀dọ̀ àwọn ọmọ elégbèje alágbo OEA Herbs and Shrubs Spices. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúrọ̀lẹ́ olóòtú, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ bá ń dákọ yín fún àwọn èèyàn tó ń wà káàkiri orílẹ̀-èdè àgbáyé.
Orúkọ tèmi á máa jẹ́ Olúwagbémiga. Mo jẹ́ ọ̀kan lára aṣojú iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices. Gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ bá ti máa ń gbóhùn mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo kí yín nílé lóko àti lẹ́yìn odi. Mo kí yín wípé ilé ara yín kò ní di fíafíà lágbára Olódùmarè.
Àmín o. Iléeṣẹ́ yín, kí ló wà fún gan-an?
Iléeṣẹ́ wa, gẹ́gẹ́ bí gbogbo àwọn ènìyàn tí wọ́n ti mọ̀ wá, fún ẹ̀yin tí ẹ bá tí mọ̀ wá, iléeṣẹ́ wa kò sí fún ẹ̀sìn, bẹ́ẹ̀ sì ni kò sí fún òrìṣà, bí ó ṣe fún wípé àǹfààní gbogbo ọmọ ilẹ̀ adúláwọ̀, àǹfààní tó wà nínú ewé àti egbò fún ọmọ ilẹ̀ adúláwọ̀ pọ́nbélé ni iléeṣẹ́ wa wà fún. Ọ̀nà tí àṣírí tí Olódùmarè jogún sínú ewé àti egbò jẹ́ ohun tí àwa ń ṣe àmúlò rẹ̀ ní iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices. Ẹ̀yin náà ti mọ̀ wá, ẹ̀yin tí ẹ ti máa ń gbóhùn wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti ẹ̀yin tí ẹ ti bá a dòwò pọ̀.
Ọ̀rúnmìlà rọ̀ wá, bó bá ń bẹ lóko adé kó sí ètè kó jẹ́ mi. Ẹ̀ẹ́dì wọlé ní bẹ́ẹ̀ ni kó bá ní ṣe. Ayọ̀ létí ṣe tán wọn kò tayọ̀ oko adébá fún wọn ní kábì nílé tó fẹ̀yìntì tó mójú ẹkún ṣèbéèrè gbẹbọ lọ́nà kan máa mú ṣe. Ǹjẹ́ dídì yọ̀yọ̀ kí ẹ wá yọ̀ fún mi, èmi yọ̀ nílé o, mo mi yọ̀ lẹ́gàn, ìyọ̀yọ̀ kí ẹ wá yọ̀ fún mi.
Ẹ̀yin tí ẹ ti máa ń lo ewé àti egbò wa, tí ẹ rí wípé bí ẹ ṣe ń lò ó náà ló ṣe ń jẹ́ fún yín. Agbára rí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, agbára Ọlọ́run ọba ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Olódùmarè fi jíǹkí wa ní iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices. Bí ẹ bá ṣe ń lo àgbo wa tí ẹ rí wípé ó ń ṣiṣẹ́, bóyá fún orí fífọ́, bóyá fún inú dídùn, bóyá fún bí ara ríro, tí ẹ ṣe rí wípé ó ń jẹ́ fún yín, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni náà ni wípé Olódùmarè ni ó ń dára, òun ló ń dábìrà, torí wípé ó dá ewé àti egbò yìí fún èmi, fún ẹ̀yin, fún ìlera ọmọ ẹ̀dá, ọmọ adárírun pọ́nbélé ni. Bẹ́ẹ̀ náà ni iléeṣẹ́ wa, ó jẹ́ àṣírí ńlá tí Olódùmarè fi jíǹkí wa ní iléeṣẹ́ wa. Àṣírí kan tí mo fẹ́ fi tó ẹ̀yin olólùfẹ́ wa létí, èyí tí ó jẹ́ wí látara ètò kan tí ó ń bọ̀ lọ́nà báyìí ní iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices, fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni àṣírí náà? Bí ó ṣe wí pé ìwúre ọdún tuntun tí ó ń bọ̀ dẹ̀dẹ̀ tó máa wáyé ní December 16 ni ètò yìí máa bẹ̀rẹ̀. Kí ni ìwúre? Kí ni àǹfààní ìwúre? Tàbí àwọn wo ni ìwúre wà fún? Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ wípé ìwúre kò yọ ọmọdé sílẹ̀, bẹ́ẹ̀ ni kò yọ àgbàlagbà sílẹ̀, kò yọ wípé bóyá ìwọ jẹ́ ẹlẹ́sìn kan tàbí òmíràn, kò yọ ọ́ sílẹ̀, bí ó ṣe wípé gbogbo àwọn ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ń darapọ̀. Bóyá ìwọ jẹ́ mùsùlùmí àbí Kìrìsìtẹ́nì, kò ní kí ìwọ má darapọ̀ mọ́ ìwúre. Ìwúre tí a dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí kò ń ṣe ní fún bóyá àwọn oníṣẹ̀ṣe nìkan, bí ó ṣe wípé a kóra wa papọ̀, àwọn èèyàn ń darapọ̀ lọ́tùn àti lósì láti darapọ̀ mọ́ ìwúre yìí. Ìwúre jẹ́ ọ̀nà kan tí ó ṣe pàtàkì tó jẹ́ wípé Olódùmarè lóòtítọ́ àti lódodo ló jẹ́ wípé gbogbo wa náà ni a máa ń fẹnu wa wúre, látara wípé ìwúre oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo wa náà la ní ọ̀nà tí a ń gbà ń bá Olódùmarè sọ̀rọ̀, ṣùgbọ́n Olódùmarè gbé ilé ayé lé àwọn kan lọ́wọ́. Tí ẹ kò bá mọ̀, ẹ jẹ́ kí n fi tó yín létí wípé Olódùmarè fi ilé ayé lé àwọn ènìyàn kan lọ́wọ́ látara wípé agbára wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tí ó mú àgàn tí ó ń sọ ọ́ dọlọ́mọ, tí ó mú èròǹgbà ọjọ́ pípẹ́ tí ó mú wá sí ìmúṣẹ ní kánkán. Ẹ ó ń bẹ síbẹ̀, ìwọ ṣáà darapọ̀ mọ́ wa nínú ìwúre ọdún tuntun èyí tí ó máa wáyé ní December 16th of December 2024, ìyẹn ìwúre ọdún tuntun yìí. Ó jẹ́ ètò kan tó jẹ́ wípé 16 days ló máa fi wáyé, ọjọ́ 16 ni ètò yìí máa fi wáyé. Ìwọ ṣáà darapọ̀, kò yọ ọmọdé sílẹ̀, bẹ́ẹ̀ ni kò yọ àgbàlagbà sílẹ̀. Bí ìwọ náà bá dẹ̀ ṣe ń darapọ̀ náà, bẹ́ẹ̀ náà ló máa fògo fún Olódùmarè. Fífi ojú di àwọn ogun pẹ́ẹ́pẹ̀ẹ̀pẹ́ lè máa jẹ́ kí ọmọ ẹ̀dá máa ṣubú sínú ogun. Ọ̀rọ̀ Mùsùlùmí ni mí, Kìrìsìtẹ́nì ni mí kọ́ ni ohun tí à ń bára wa sọ báyìí o, bí kò ṣe wípé ọ̀nà àbáyọ sí ohunkóhun tí ìwọ lè máa là kọjá, òun ni ohun tí ó ṣe pàtàkì o. Bí kò ṣe wípé ìwọ darapọ̀ mọ́ wa nínú ìwúre ọdún tuntun èyí tí ó máa bẹ̀rẹ̀ ní December 16 tí ó máa parí ní December 30, tó jẹ́ wípé ọ̀nà àbáyọ sí ohunkóhun tí ìwọ lè máa là kọjá, ìwọ ṣáà ti pè wá. Kí ni ohun tí ìwọ dojúkọ tàbí ìwọ ń là kọjá? Ṣé ní iṣẹ́ tí ìwọ ń ṣe ni? Ṣé ọmọ rẹ ni ó jẹ́ ohun ìbànújẹ́ fún ìwọ ni? Ṣé iṣẹ́ tí ìwọ ń ṣe ni ìwọ ń wá ọ̀nà àbáyọ, àbí láti lè gun òkè ìpele láti ìpele kan sí ìpele òmíràn ni ìwọ ń fẹ́ ni? Ṣé ọkọ rẹ ni kò gbélé pẹ̀lú ọ ni? Ṣé ìwọ ò rí orí ọkọ ni, tàbí àwọn ọkùnrin kan ń gbé wọ bọ́n ṣe ń gbé ẹ náà ló ń jù ọ́ sílẹ̀? Tàbí ìṣòro kíṣòro wo ni ìwọ lè máa là kọjá? Ìwọ wà ní òkè òkun ni, o ti ń wá ìwé ìgbélùú, àwọn tí ẹ jọ débẹ̀ pàápàá gan wọ́n ti gba tiwọn, tí wọ́n sì tún bá tìwọ ká. Tàbí òwò wà lórí àìsàn kan ní tó jẹ́ wípé o ti lọ síbí, o ti lọ sọ́hùn-ún, kọ̀ báyìí náà ni ó ń jẹ́. Ìwọ ṣáà darapọ̀ mọ́ wa nínú ìwúre ọdún tuntun tí à ń sọ̀rọ̀ nípa èyí, láti ara wípé àwọn awúrelà láti lè jẹ́ wípé kí Olódùmarè tí Olódùmarè ń gba ọwọ́ wọn ń ṣiṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu. Àwọn awúrelà máa wà nínú ilé agbára láti wúre fún ẹ, láti lè mú ìṣòro rẹ di ohun àfìsẹ́yìn tí eégún aláré ń fiṣọ. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti ṣe mọ̀ wípé ewé àti egbò pọ́nbélé òun ni a yàn láàyò ní ilé iṣẹ́ wa. Àkọ́kọ́ ni wípé ẹ jẹ́ kí a fi eléyìí tó yín létí fún ẹ̀yin tí ẹ kò bá tíì mọ̀. Wọ́n ní má kọjá mi olùgbàlà kì í ṣorin àkúnlẹ̀kọ. Eléyìí wà fún gbogbo ọmọ ẹ̀dá tí ó bá ń ṣiṣẹ́, tí ó bá ń jáde nílé, tó ń wá ọ̀nà àbáyọ, tó fẹ́ kí iṣẹ́ òun kí ó dáa, kí iṣẹ́ òun kó má dìṣẹ́ mọ́ òun lọ́wọ́. Ìyẹn náà ló bí wípé ìwọ dákun ra èyí tí à ń pè ní spiritual lucky water yìí láti lè rí ọ̀nà àbáyọ, láti lè mú kí ọjà rẹ kí ó tà wàràwàrà. Spiritual lucky water tí a dẹ̀ ń sọ̀rọ̀ nípa èyí tí ẹ bá bí ẹ ṣe ń wò lọ́wọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, liquid ni. Ọ̀nà bí ẹ máa ṣe gbà lò ó, ó ti wà lára rẹ̀, tó jẹ́ wípé agbára wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, agbára tí Olódùmarè jogún sínú ewé àti egbò pọ́nbélé ni ó wà níbẹ̀, tó dẹ̀ jẹ́ wípé àwọn ohun tí à ń sọ̀rọ̀ nípa ewé àti egbò pọ́nbélé ni wọ́n fi gbé e jáde ní ilé iṣẹ́ wa. Bí ẹ máa ṣe lò ó, ó ti wà níbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni fún ẹ̀yin tí ẹ bá ní ìtọ̀ ṣúgà. Ìtọ̀ ṣúgà tí a dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí kò yọ obìnrin sílẹ̀, bẹ́ẹ̀ sì ni kò yọ ọkùnrin náà sílẹ̀. Ìtọ̀ ṣúgà tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí jẹ́ ohun tí ó jẹ́ pé kò sí ènìyàn kan tí kò lè bá fínra. Ẹ̀yin tí ẹ bá, òun ni àwọn ènìyàn kan ń pè ní, là ń pè ní àtọ̀gbẹ. Ìtọ̀ ṣúgà, wọ́n tún lè pè ní àtọ̀gbẹ tá à ń pè ní diabetes. DT12 jẹ́ ohun tí a ní fún yín ní ilé iṣẹ́ wa láti lè jẹ́ kí ẹ lò láti fi bọ́ nínú ohun tí à ń pè ní ìtọ̀ ṣúgà tá à ń pè ní diabetes, láti lè juwọ́ sí ìtọ̀ ṣúgà. Lo diabetes DT12 tí ó ń ti ilé iṣẹ́ Oye Herbs and Short Spices jáde. Ó wà ní powder, ó dẹ̀ wà ní capsule. Powder tí a dẹ̀ ń sọ̀rọ̀ nípa èyí, fún ẹ̀yin tí ẹ bá lọ sórí website wa www.oyeherbsherbal.com, www.oea_herbal.com, ẹ máa rí èyíkéyìí DT12 tá à ń sọ̀rọ̀ nípa èyí, èyí tó wà ní capsule, èyí tó wà ní tíì ní kékeré àti ní ńlá, ó wà níbẹ̀ láti lè jẹ́ kí ẹ rí i bí ó ṣe jẹ́ nìyẹn. Fún ẹ̀yin tí ẹ bá rí oorun sùn, eléyìí wà fún yín. Yàtọ̀ sí èyí tí a fẹ́ fi hàn yín yìí, ó ì tún ní ohun mìíràn tí ẹ máa tún gbà. A kàn ní kí a fi eléyìí ṣe àfihàn fún yín ni. Tí ohun àìrórun sùn ni eléyìí. Fún ẹ̀yin tí ẹ bá rórun sùn, ohun tí ẹ máa lò òun ni ó wà lọ́wọ́ mi yìí. Ó wà ní ọlọ́ṣẹ, bẹ́ẹ̀ sì ni ó wà ní oní tíì, ó sì tún wà ní olómi náà pẹ̀lú. Ǹjẹ́ kí ni ó fa àìrórun sùn ìwọ? Ó jẹ́ nǹkan tó jẹ́ pé a máa bi yín nígbà tí ẹ bá pè wá. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó máa ń ní ohun kan tàbí òmíràn tí ó ń fa àìrórun sùn wọn. Ẹlòmíì, ó ṣeé ṣe kó jẹ́ pé nígbà tí ó wọ menopause, ó ní àwọn nǹkan kan tí ó ṣẹ́yọ.
Tí ó fa àìróorun sùn. Ẹlòmíì wà tó jẹ́ pé ó ní àwọn nǹkan tí wọ́n àlàkọjá tàbí ohun tí ó wà ní ọkàn rẹ̀ tó jẹ́ pé ó fa àìróorun sùn rẹ̀. Ẹlòmíì ó ṣe wá ṣeé ṣe kó jẹ́ pé ohun tí ó ń jẹ tàbí agbègbè ibi tí ó wà tàbí iṣẹ́ tí ó ń ṣe. Ṣùgbọ́n èyíkéyìí tó lè jẹ́ nínú àwọn nǹkan wọ̀nyí jẹ́ ohun tó jẹ́ wípé tí ẹ bá lo Inso Relief ní ilé iṣẹ́ wa tó ń ti ilé iṣẹ́ wa jáde, jẹ́ nǹkan tó jẹ́ wípé ẹ máa rí oorun sùn dáadáa, ẹ máa rí oorun sùn. Àìróorun sùn ó jẹ́ ohun àfìsẹ́yìn tí eégún aláré ń fiṣọ. Bí ó ṣe jẹ́ nìyẹn. Fún ẹ̀yin tí ẹ bá wá ní ohun tí à ń pè ní ibà, àwọn ibà kan wà tó jẹ́ pé wọ́n le gan-an tá à ń pè ní chronic fever. Eléyìí jẹ́ ohun tí ẹ máa lò, èyí tó ń ti ilé iṣẹ́ wa jáde. Ó wà ní powder, bẹ́ẹ̀ sì ni ó tún ní àwọn nǹkan mìíràn tí ẹ máa gbà tó jẹ́ wípé ẹ máa lò tí ẹ máa fi rí wípé lótìtọ́ àti lódodo agbára wà nínú ewé àti egbò, agbára wíbẹ̀ jẹ́bẹ̀ ó wà nínú ewé àti egbò. Bí ó ṣe jẹ́ nìyẹn. Chronic fever tea òun ni ohun tí ẹ máa lò. Ẹ̀yin tí ẹ rí wípé ẹ ti ń treat fever for a very long time, fún ìwọ̀nba àgbà díẹ̀ sẹ́yìn, ẹ gbìyànjú kí ẹ kàn sí wa ní ilé iṣẹ́ wa. Ẹ dẹ̀ lè pe èyíkéyìí nínú àwọn nọ́mbà tó wà ní ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín láti lè jẹ́ kí ẹ kàn sí wa. Bí ó ṣe jẹ́ nìyẹn. Fún ẹ̀yin tí ẹ bá ní ohun tí à ń pè ní ìdí yíyọ, eléyìí jẹ́ ohun tí ẹ máa ó pẹ̀lú ohun tí ẹ máa gbà tí ó ń ti ilé iṣẹ́ wa jáde. Òun là ń pè ní hemorrhoid hemo relief, hemo relief tí ó ń ti ilé iṣẹ́ Oye Herbs and Short Spices jáde. Ẹ má gbàgbé wípé gbogbo àwọn nǹkan tí a fi hàn yín yìí tí ó ń ti ilé iṣẹ́ wa jáde yìí jẹ́ ohun tí ó jẹ́ pé kì í ṣe ohun tí ẹ máa rí tí ènìyàn kan máa gbé dání ní ẹ̀gbẹ́ títì tàbí tí wọ́n máa sọ pé eléyìí ń ti ilé iṣẹ́ Oye Herbs and Short Spices jáde. Bí ó ṣe wípé tí ẹ bá máa ra àwọn nǹkan wọ̀nyí, ẹ kàn sí wa ní ilé iṣẹ́ wa tàbí kí ẹ pè ọ̀kan nínú àwọn nọ́mbà wa. Ẹ lè kàn sí wa ní Ìlẹ̀ṣẹ̀ Ìjẹ̀bú Òde, Oye Compound, along Old Ondo Benin Expressway, adjacent Benafarm Junction. Tí ẹ bá pe àwọn nọ́mbà wa, ìtọ́nisọ́nà tí ó péye a ó fún yín níbẹ̀. Bẹ́ẹ̀ sì ni ẹ tún lè kàn sí branch office wa tó wà ní Jakande Estate, Òkè Afá, Ìsọlọ̀ ní ìlú Èkó. Bẹ́ẹ̀ sì ni a ti ní àwọn alágbàtà ní òkè òkun náà pẹ̀lú. Bó jẹ́ UK lẹ́wà, bó jẹ́ US lẹ́wà, bó dẹ̀ jẹ́ Spain náà ni. Àwọn bíi mẹ́tẹ̀ẹ̀ta yìí jẹ́ ibi tó jẹ́ pé a ní àwọn alágbàtà sí, tó jẹ́ wípé bí ẹ bá ṣe pè wá, ìtọ́nisọ́nà tí ó bá pé, tó bá tọ́ àti èyí tó péye la fún yín. Ẹ̀yin tí ẹ ní ìdojúkọ nípa ìdí yíyọ, kí ló ń fa ìdí yíyọ? Oríṣiríṣi. Kí ó tó di wípé ìdí bẹ̀rẹ̀ sí ní yọ, ìwádìí fi yé wa wípé ohun kan wà tí a máa ń pè ní jẹ̀díjẹ̀dí. Ọ̀pọ̀jù jẹ̀díjẹ̀dí, tí jẹ̀díjẹ̀dí bá ti dé ìpele kan ni ó máa fa ìdí yíyọ. Kí dẹ̀ ló ń fa jẹ̀díjẹ̀dí? Ọ̀pọ̀jù ṣúgà ni. Ẹlòmíì máa máa sọ wípé mi ò kí ń jẹ ṣúgà. Kì í ṣe wípé tí a bá ń kó ṣúgà jẹ báyìí ni jẹ̀díjẹ̀dí ń wọnú ara. Bí ó ṣe wípé àwọn nǹkan tí a máa ń jẹ, àwọn nǹkan tí a máa ń jẹ, ọ̀pọ̀jù àwọn nǹkan tí a máa ń jẹ ló jẹ́ wípé ìgbẹ̀yìngbẹ́yín ẹ̀ ṣúgà náà ni. Ṣùgbọ́n ó wá ní ohun kan tó jẹ́ wípé ó ń ti ilé iṣẹ́ Oye Herbs and Short Spices jáde tó jẹ́ pé ó máa flush àwọn ọ̀pọ̀jù ṣúgà tó wà nínú àgọ́ ara jáde, àwọn kùdìẹ̀kudiẹ tó ń ti ilé iṣẹ́ wa tó jẹ́ wípé tí ẹ bá ṣe ń lò ó, ó máa mú àwọn nǹkan wọ̀nyí kúrò nínú àgọ́ ara yín. Òun náà ni à ń pè ní Awogbaàrùn Herbal Cleanser. Tí ẹ bá lọ sórí website wa, ẹ rí níbẹ̀ bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ kàn sí wa tí ẹ bá ní ìdí yíyọ ní ọ̀dọ̀ yín. Bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun, a dúpẹ́. Ohun àjogúnbá ni, torí ohun tí a jogúnbá ní ìdílé Elégbèje ni.
Àwọn oògùn irun lọ́kan-ò-jọ̀kan tán fi ewé àti egbò ṣe ti wà ńlẹ̀. Bákan náà ló jẹ́ pé láìpẹ́ jọjọ, bẹ̀rẹ̀ láti ọjọ́ 16, 16th December ọdún 2024 tá a wà yìí títí di ìparí oṣù December, ní ìwúrí ó máa lọ lọ́tùn lósì fún àwọn olólùfẹ́ àtàwọn oníbàárà yín lọ́kàn.
Àwọn tó bá darapọ̀, ilé iṣẹ́ wa.
Àwọn tó bá fẹ́ kí ó jẹ́ wọ́n pè nǹkan kan ní one on one.
Bẹ́ẹ̀ ni, èmi ìwọ ìwọ èmi, èmi kan ìwọ kan ni a máa fi ṣe fún wa. Kì í ṣe dandan wíwá sí ìgbọ̀ngàn ìwúre, kì í ṣe dandan.
Ó lè jẹ́ látòrí fóònù.
Fáwọn tí ó bá wà ní Bẹ́ẹ̀ ni, fáwọn tó bá wà ní òkè òkun.
WhatsApp.
Bẹ́ẹ̀ ni, a ti mú wá sí ẹnu ọ̀nà oníkálukú, ibikíbi tí èèyàn bá wà, àǹfààní wà fún yàn láti ṣe ìwúre ẹ̀ níbẹ̀, tó jẹ́ wípé nígbà tí wọ́n bá ti darapọ̀, àwọn tí wọ́n máa fún wọn, page tí wọ́n máa darapọ̀ àbí àwọn nǹkan ibi tí wọ́n máa ti máa wò ó, yàtọ̀ sí wípé nígbà tí wọ́n bá máa wúre fún wọn tí wọ́n máa ṣe toníkálukú tí ò sí Lọ́tọ̀ọ̀tọ̀, tí ò sí wípé Bẹ́ẹ̀ ni, tí ò sí wípé kí táyé darapọ̀ Kò lè mọ̀ ìgbà tí Kẹ́hìndé máa ṣe, kò ní mọ̀, Táyé gan ò ní mọ̀ wípé
Lọ́tọ̀ọ̀tọ̀. Nídàkọ́ńkọ́. Kì í ṣe lójú táyé wípé Kì í ṣe pé wọ́n máa lọgun orúkọ ẹ̀ pé lágbájá o.
Láyé láyé, kò síbẹ̀. Bí ó ṣe wípé oníkálukú bí wọ́n máa ṣe ṣe fún wọn, ó lè jẹ́ lórí WhatsApp, bó dẹ̀ jẹ́ lórí page wa tó jẹ́ wípé kò sí ẹlòmíín bẹ́ẹ̀ ni wọ́n máa ti pè wọ́n tí wọ́n máa ṣe ìwúre fún wọn. Ìgbà tó oníkálukú bá máa ṣe, èmi wọ èmi, ìwọ kan, ìwọ kan, bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe fi ṣe ní orí page èyíkéyìí tí a bá máa lò fún àwọn customer tí wọ́n ní wípé kí wọ́n darapọ̀ mọ́ wa fún ìwúre ọdún tuntun.
Àdúpẹ́. Ẹ bá ń dárúkọ yín káfíkàdé tó lẹ̀.
Jẹ́ nìyẹn. Orúkọ mi ò yí padà, Olúwagbémiga. Ẹ ṣeun, àdúpẹ́.
Tó ibi rere ni lágbé sogún, ibi rere nìròkó gbé sọgbọ̀n, ibi rere labíyáyá gbé sọ àádọ́ta, ibi rere là á tẹ́ ọmọ ọwọ́ sí, ibi rere là á fìdí àmúkà sí, ibi rere là á gbẹ̀yìn òróró sí, ibi rere là á kọ́lé ọlọ́jà sí, ibi rere ni ẹ tò mí sí o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_herbal lórí Instagram. Website wa ní www.oea/herbal.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.